Ní ìgbà tí mo ti ń wo àwọn awuyewuye yẹn tó tọ́jọ́ 3, mo ti mọ̀ pé ó ń rúgbó bọ̀. Ṣùgbọ́n àwọn tó jẹ́ àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá ló yẹ kó ti tètè dìde sírú ọ̀rọ̀ yìí, kó ti gbaná ẹ̀ kó tó di pé ó dogun. Ṣùgbọ́n a ní kọ́ṣọ̀ kan ní Nàìjíríà, tí nǹkan ò bá di wàhálà, kó dariwo, kó di pé wọ́n ń ta ẹ̀jẹ̀ sílẹ̀, wọn kì í gbégbèsè nípa ẹ̀. Nígbà tí PPRO lè sọ tó dẹ̀, it's all over, it's no more news, it's all over the newspaper. Gbogbo dailies tó jáde ló gbé wípé PPRO ọlọ́pàá ní Kwara State kó sọ pé àwọn ò mọ̀ nípa ẹ̀. Then ta ló wá gbé? Wọ́n apprehend ẹ̀ on a note that pé number one, the warrant they used to arrest him was a forged warrant because the police authority wọn ò mọ̀ nípa ẹ̀. Oh, it is obvious pé wọn ò jẹ́ kó ní access sí lọ́ọ̀yà ẹ̀, wọn ò jẹ́ kó ní access sáwọn èèyàn ẹ̀ gan. Ó dédé bára ẹ̀ ní court under that kind of situation. Within that same day, wọ́n dẹ̀ ti pass judgement, wọ́n dẹ̀ ti lọ remand ẹ̀. Tí wọ́n bá dẹ̀ arrest èèyàn, there is freedom to free hearing before prosecution, even before anything. Ǹjẹ́ wọ́n gbọ́ tẹnu ẹ̀? Ǹjẹ́ wọ́n fún lórí ọ̀fẹ́? Ǹjẹ́ wọ́n fún lórí ọ̀fẹ́ kó pe lọ́ọ̀yà ẹ̀? Ǹjẹ́ wọ́n fún lórí ọ̀fẹ́? Ṣé ẹ get gbogbo àwọn a lot of things ó papọ̀ mọ́ kínní? It has just done in too hurry. They hurriedly carried out this assignment as if they are patching something underground. Then wípé mo ra aago yìí, mo dáná sun, tó bá jówó ọwọ́ mi ni mo fi rà á, tó ò bá tọ́ lójú àwọn tó ṣe aago yẹn, ẹ jẹ́ káwọn fúnra wọn sue me to court that I destroy my own property that I purchased with my own money. I don't believe it's a sin. I don't believe it's a sin. Then kẹ́nìkan wá máa nà mí pé mo ìka tí mo fowó ara mi rà pé mo bà á jẹ́, kọ́ wá máa fìyà jẹ mí lórí, is an infringement of fundamental right. Ọmọyẹlé Sowore and my leader, the chairman, board of trustees of Community for the Defence of Human Rights, Barrister Fẹ́mi Falana SAN, tí wọ́n ti dìde sí ọ̀rọ̀ yìí. Èmi dẹ̀ mọ̀ pé nígbà tó bá máa tó bí ọ̀sẹ̀ díẹ̀ sí, a máa rójú ohun tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n ohun tó ń dùn mí ni wípé kẹ́ má jẹ́ ká dá ìjà ẹ̀sìn sílẹ̀. Ọlọ́run yìí kì í ṣe Ọlọ́run tá à ń gbè níjà. Ọlọ́run aṣúre ní gbèjà Ọlọ́run. Ọlọ́run tó ra ẹ̀ gbè níjà. Bí tàǹtọ́ lọ àmì ta ni Ọlọ́run tó bá ṣe ohun tó ti lòdì sí ìlànà Ọlọ́run tó dá ayé àti ọ̀run, Ọlọ́run yóò fìyà jẹ ẹ́. Ṣùgbọ́n ọ̀nà tí wọ́n gbà mú ní gbogbo ayé ń sọ wípé ó lòdì. Èmi ò ń ṣe oníṣẹ̀ṣe. I am an activist, ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn. Tí wọ́n bá dẹ̀ ń tọ́jú àwọn ajàfẹ́tọ̀ọ́ tẹ ẹ̀tọ́ àwọn ènìyàn mọ́lẹ̀ báyìí, tí a bá wà nílùú tá a bá sọ̀rọ̀, ó jẹ́ pé àkìsàfẹ́tọ̀ọ́, afẹnujáfàjáfàjàfẹ́tọ̀ọ́ la jẹ́. Bẹ̀tà wa máa dúró tí ohun tó máa ṣẹlẹ̀ nílé ẹjọ́, a máa wo ohun tó máa ṣẹlẹ̀ and a máa dẹ̀rí to the conclusion kí òfin kó sa ipa tì nílẹ̀ Yorùbá wa. Èmi ò tí ì gbọ́ bóyá ó ti wá ṣẹlẹ̀ tèmi ò tí ì mọ̀ pé bóyá a rí ìlú kan tó sọ pé a yà sọ́tọ̀ fún oníṣẹ̀ṣe, a yà sọ́tọ̀ fún Kìrìsìtẹ́nì, a yà sọ́tọ̀ fún mùsùlùmí. Then ní gbogbo ìlú láti máa ń ní percentage ẹ̀sìn kan tó máa ń pọ̀ ju ibì kan lọ. Pé ẹ pọ̀ níbì kan, a gbà pé mùsùlùmí pọ̀ nílọrin is a fact tí gbogbo èèyàn máa, it's obvious, ó hàn gbogbo wa rí bẹ́ẹ̀ pé ẹ pọ̀. Minority yẹn gan òun ló máa fi fún yín lágbára. Ẹ sì lè, tẹ́ ẹ bá fi sùúrù mú wọn, tẹ́ ẹ sì lè sọ wọ́n di ara yín. Ẹ bọ́ ìṣe bóyá Abdulateef gangan lórúkọ ẹ̀ yẹn, tẹ ta lọ́lọ́run, ọmọ Muslim ló ń fúnra ẹ̀, ohun tẹ́ ẹ sì lè dàgbà padà ni. Then Nàìjíríà ń bíbá ẹ láti gba wèrè mẹ́sìn. Wọ́n ṣò àwọn fídíò kan lórí social media lẹ́nu ọjọ́ mẹ́ta yìí níbi tí àwọn father, reverend fathers, Pẹ̀lú àwọn àfà tí wọ́n jọ ń gbàdúrà papọ̀.
Pope. Kódà bàbá wa, professor, ọ̀jọ̀gbọ́n kan wà tó jẹ́ onífá, ó ṣe ìwúre ifá fáwọn póòpù nínú gbọ̀ngàn ńlá.
Wọ́n dẹ̀ gbà. So tí a bá lè jọ máa gbé, ẹ̀sìn yóò lè tó báyìí níbi tí wọ́n ti mú ẹ̀sìn gan wá sórílẹ̀-èdè yìí. Kí ló dé tá a gba gbogbo nǹkan lọ́nà òdì? Bá máa ṣe fáwọn àná, wọ́n á ṣe sódì. Bá máa embezzle owó, wọ́n á embezzle ẹ̀ sódì. Bá máa ṣòṣèlú, wọ́n á ṣe sódì. Kí ló dé tó jẹ́ pé òdì? Ta ló fi wá bú ní Nàìjíríà? Who caused us? Tẹ́ ẹ bá máa ṣe gbàgbọ́, wọ́n á ṣe sódì. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ báyìí, kàkà kí wọ́n lọ ibi iṣẹ́ wọn láàárọ̀, kán fàbọ̀ wá sí lọ́ọ̀ nírọ̀lẹ́, wọn lọ́lọ́run ní kán jókòó sí ṣọ́ọ̀ṣì fún dídí oṣù 5, 6, 7.
Kí náà fẹ́ máa jẹ?
Wọ́n lọ sórí òkè.
Wọ́n á lọ sórí òkè.
Yàtọ̀ sí pé ẹ jẹ́ activist, wòlíì mà níyìn.
Bẹ́ẹ̀ ni sà. Bíbélì sọ pé ọwọ́ tí kò ṣe kò yẹ kó jẹ. Kí lẹ fẹ́ máa jẹ nígbà tẹ́ bá fiṣẹ́ sílẹ̀? Wòlíì ká máa brainwash yín pé tẹ́ bá lè fóun ní 50 million, pé ẹ máa rìn lọ́n títí ẹnìkan fún yín 20 million. This has been the heresies tí wọ́n preach all over the pulpit. Wọ́n ti divide pẹpẹ Ọlọ́run, and God is not happy with this, most especially ibikíbi tó bá jẹ́ pé a ti ń ta ti ń dojú nǹkan rú. Ọlọ́run ò gbé níbi rúdurùdu. Ilẹ̀ bàbá wa ní o. Àwọn Saudi, àwọn ló ní Islam. Àwọn Rome, àwọn ló ní Christianity. Ilẹ̀ tiwa ní bá a bá jà, bá a fọ́lé, bá a jó títì, bá a jó gbogbo ẹ̀, kò kan Jerusalem o, kò dẹ̀ kan Saudi. Àwa náà la tún máa bá àyè tó bá ń lọ sẹ́dẹ̀ kó má bà ẹ̀dẹ̀ jẹ́, ká má dẹ̀ torí ẹ̀dẹ̀ ká bà ẹ̀dẹ̀ jẹ́. Ẹ̀sìn yìí, ohun tó ń kálukú ń fẹ́ ló gbà. Ohun tó o gbàgbọ́ nìyẹn. Ìgbàgbọ́ mi ò yẹ kó pa yín lára, ìgbàgbọ́ tí náà ò yẹ kó pa mí lára. Ẹ má jẹ́ ká jẹ́ kí ẹ̀sìn kó fa ìjà nílẹ̀ Yorùbá. Ọmọ ìyá ni wá o. Àwọn Haúsá wa máa fi wá ṣe ẹ̀yẹ. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ò tí ì tó kó dogun, kò tó kó dìjà.
Àwa mẹ́rin dì máa níṣẹ́ Olúwa kò ṣe tú rárá. Olympics bọ̀ lára wọ́n gbé yẹn jáde o. Ó yá, ẹ̀fọn rere rẹ̀. Lẹ́gọ́. Àní kẹ́kẹ́dẹ́ rẹ̀ fáyé gbọ́. Lẹ́gọ́.
Ee, pirilolongoji o, a kì í bókun ẹyẹ lórí ìtẹ́ kókó kó lára ó máa lé. Lego herbal mixture, agbo gbogbo ń ṣe àwọn àgbà jọ̀hún, a máa pa gbogbo kòkòrò ohun ìdọ̀tí ara kú fínfín, àgàgà kòkòrò tá a bá kó látara ìbálòpọ̀ àti kòkòrò tó máa ń ṣèdíwọ́ tí kì í jẹ́ kóyún ó dúró lára obìnrin. Lego herbal mixture, olùdáǹdè ni lọ́wọ́ àìsàn tí a kó látara ìbálòpọ̀. Ó dára pípọ̀ fẹ́ni tára bá yún, a sì máa mú iṣan ara bọ̀ sípò. Lego herbal mixture, ìjọba fọwọ́ sí i.
Lego herbal mixture, Only Peace Herbal Ventures ló ń ṣe é. Ó wà káàkiri ilé ìta oògùn gbogbo. Ààyè ń bẹ fún alágbàtà jákèjádò Nàìjíríà. Ẹ pè 07031002744 Lego.
Yorùbá Gidi TV.
Ẹ̀rù ń bà àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn amòye sì ń wòye pé ọ̀nà wo la ó gbà tíjà ẹ̀sìn ò fi ní ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ó ti ṣẹlẹ̀ rí láwọn apá ibì kan. Ogun ò dàbí iyán, kò dàbí ọkà àmàlà. Ọgbọ́n wo là á dá sí i? Èyí tó ń ṣẹlẹ̀ yìí, ó máa ń rúgbó bọ̀ mà ní lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́hun. Ẹ má sì gbàgbé, lẹ́nu àìpẹ́ yìí láwuyewuye ṣẹ́yọ lórí ọ̀rọ̀ Ìyá Ọ̀ṣun, èyí tó fẹ́ẹ́ ṣe ọdún nílùú Ìlọrin. Gbẹ̀yìngbẹ́yín, Yèyé Ọ̀ṣun padà di ẹni tí wọ́n tì mọ́lé lọ́gbà ẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ náà ń lọ̀rọ̀ Ta lọ́lọ́hun. Ẹ̀sùn tí wọ́n fi kan Ta lọ́lọ́hun, wọ́n ló sọ̀rọ̀ òdì sí Ànábì, ó sọ̀rọ̀ òdì sí Emir ìlú Ìlọrin, ó sọ̀rọ̀ òdì sáwọn lẹ́ẹ̀kan-lẹ́ẹ̀kan nínú ẹ̀sìn Islam. Ṣùgbọ́n ọ̀rọ̀ ọ̀hún ti ń dariwo báyìí o káàkiri orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Ẹni tó jẹ́ ògbóǹkangí tó mọ̀ nípa bá a ti jà fẹ́tọ̀ọ́ ẹni, wọ́n ń bẹ pẹ̀lú mi lónìí. Ẹ láǹfààní láti gbọ́ fúngbàfúngbè. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò. Ǹjẹ́ kí kànàkànà ọmọ ajá tó ń tòwú, ẹ káàbọ̀ sórí ètò.
Ó lò tó, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ sì kú gbogbo làásìgbò tó gba gbogbo ilẹ̀ Yorùbá wa yìí kan. Ṣùgbọ́n lágbára Ọlọ́run àti lágbára òfin, Ọlọ́run ó kó wa yọ. Orúkọ tèmi ni Comrade Dr. SOT Robert, the state chairman of Committee for the Defence of Human Rights.
Lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, mo mọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, ẹ ti máa gbégbèsè lórí ẹ̀. Ẹ ti gbọ́ nípa Ta lọ́lọ́hun àti ipò tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí àti rúgúdù tí gbogbo rògbòdìyàn tí ń bẹ ńlẹ̀.
A dúpẹ́. Ṣe rí gbogbo wàhálà ohun tẹ́rù ń bà mí fún èmi gẹ́gẹ́ bí alága àwọn ajàfẹ́tọ̀ọ́ ní ìpínlẹ̀ yìí, mo tún jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó fi múnú mi dùn láti mọ̀ pé mo lè dá sírú ọ̀rọ̀ yìí dáadáa. Ẹ̀rù ń bà mí kí ìjà ẹ̀sìn kó má lọ bẹ́ sílẹ̀ ní ilẹ̀ Yorùbá. Àkọ́kọ́, Ìlú yìí, ìlú tó lófin ni, tó ní ohun tí òfin là kalẹ̀ nípa ẹ̀sìn. Kò sì tí ì débi pé wọ́n sọ wípé kó ń kálukú má ṣe tiẹ̀ nínú nípa ẹ̀sìn. Islam á máa ṣe tiwọn, àwọn oníṣẹ̀ṣe á máa ṣe tiwọn, àwọn Kìrìsìtẹ́nì náà wọ́n máa ṣe tiwọn láláìsí àlógún mi ò tẹ̀mí. Ní ìgbà tí mo ti ń wo àwọn awuyewuye yẹn tó tọ́jọ́ 3, mo ti mọ̀ pé ó ń rúgbó bọ̀. Ṣùgbọ́n àwọn tó jẹ́ àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá ló yẹ kó ti tètè dìde sírú ọ̀rọ̀ yìí, kó ti gbaná ẹ̀ kó tó di pé ó dogun. Ṣùgbọ́n a ní kọ́ṣọ̀ kan ní Nàìjíríà, tí nǹkan ò bá di wàhálà, kó dariwo, kó di pé wọ́n ń ta ẹ̀jẹ̀ sílẹ̀, wọn kì í gbégbèsè nípa ẹ̀. Mo gbọ́ pé wọ́n gbé lọ́nà tí kò bófin mu. Thank God fún Comrade Ọmọwọlé Sowore. Ó pe Commissioner of Police ní Kwara State, Ọmọyẹlé Sowore. Ó pe Commissioner of Police ní Kwara State. I mean, he spoke with the PPRO. Ìyẹn ní kó fún un ní just some minutes kó n fi ṣe findings bí ìdí ìgbà ìgbésẹ̀ tán gbé tán fi lọ gbé Tàǹtọ́ Lọ́run àbí Ta ni Ọlọ́run ní ìlú Ìbàdàn. Nígbà tó máa padà pè ṣe nìyẹn ń ra ọwọ́ padà wípé kò sí ìlànà tí wọ́n tọ̀ within the police headquarters nílọrin láti lè lọ gbé arákùnrin yẹn.
Ṣùgbọ́n àwọn ọlọ́pàá ló gbé e.
Nígbà tí PPRO bá lè sọ pé àwọn ò mọ̀ nípa ẹ̀ àti fẹsẹ̀ ẹ̀ múlẹ̀ pọ́lọ́pàá ló gbé, ó di ṣòro. Ó dàbí gbà sọ pé ajíyàn gbé ni. Nígbà tí PPRO lè sọ tó dẹ̀, it's all over, it's no more news, it's all over the newspaper. Gbogbo dailies tó jáde ló gbé wípé PPRO ọlọ́pàá ní Kwara State kó sọ pé àwọn ò mọ̀ nípa ẹ̀. Then ta ló wá gbé kó tó di wípé this is an interstate arrest? Kọ́ndẹ̀ tó lè gbéyàn láti state kan sí state mìíràn, wọ́n á ní warrant láti Kwara State àtàwọn wá sí Ọ̀yọ́ State. Ìbílẹ̀ àwọn àlẹ́ tí ń wọ Ọ̀yọ́ State, wọ́n á lọ sí police headquarters tó wà lọ́yọ́ State or any other station láti lọ látẹ́ndà rẹ̀ kíní yẹn pé wọ́n wà nínú ìlú yẹn o, láti wá gbé èèyàn lọ sí kíní tó ṣẹ̀ sófin. Kò sẹ́ni tó ń sọ wípé téèyàn bá ṣẹ̀ kó má gbé. Tó bá ti rí ẹ̀sùn àti ẹ̀rí àrígbámú wípé lóòótọ́ ni ẹni ìṣe ohun tó ṣe yìí, kò sẹ́ni tó ní kó má òfin kó fi kó pa itú ọwọ́ ẹ̀ fẹ́ nìyẹn. But this time around, we are talking about the legality that this kind of apprehension to contain. Wọ́n apprehend there on a note that pé number one, the warrant they used to arrest him was a forged warrant because the police authority wọn ò mọ̀ nípa ẹ̀. Then nígbà tí wọ́n dẹ̀ gbé dé ibẹ̀ yẹn, oh, it is obvious pé wọn ò jẹ́ kó ní access sí lọ́ọ̀yà ẹ̀, wọn ò jẹ́ kó ní access sáwọn èèyàn ẹ̀ gan. Ó dédé bára ẹ̀ ní court. Under that kind of situation, within that same day, wọ́n dẹ̀ ti pass judgement, wọ́n dẹ̀ ti lọ remand ẹ̀, which ought how not to be so láàrin ìlú tó lófin, tó lófin.
50 ọjọ́, 50 days ni ìròyìn fi ìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n ní kí wọ́n fi tì mọ́.
A tún gba wuyewuye náà báyìí pé yóò máa padà sí court ní maybe either Wednesday or Thursday ọ̀sẹ̀ tá a fẹ́ mú yìí. So nígbà tí wọ́n bá fìdí ẹ̀ múlẹ̀ la tó máa mọ̀ ó bú èèyàn kan. Ǹjẹ́ wọ́n ti béèrè lọ́wọ́ ẹ̀? There's freedom under the fundamental human rights. There's freedom to self-expression. Then tí wọ́n bá dey arrest èèyàn, there's freedom to free hearing before prosecution, even before anything. Ǹjẹ́ wọ́n gbọ́ tẹnu ẹ̀? Ǹjẹ́ wọ́n fún lórí ọ̀fẹ́? Ǹjẹ́ wọ́n fún lórí ọ̀fẹ́ kó pe lọ́ọ̀yà ẹ̀? Ǹjẹ́ wọ́n fún lórí ọ̀fẹ́? Ṣé ẹ get gbogbo àwọn a lot of things ó papọ̀ mọ́ kínní? It has just done in too hurry. They hurriedly carried out this assignment as if they are patching something undergroundly.
Àti pé lára ìròyìn tí a rí kà nípa Ta lọ́lọ́run ni pé wọ́n ní àwọn fídíò kan tó ṣe, ó tábà àwọn tí wọ́n jẹ́ Adarí nínú ẹ̀sìn Islam, pàápàá àwọn ti ìlú Ìlọrin, wọ́n ní ó ta bá emir ìlú Ìlọrin Zulu. Kì í tún ṣèyẹn nìkan, wọ́n tún jẹ́ ó di mímọ̀ wípé ó dáná sun Quran. Ó sì tún wọ́n ń pè nǹkan kan ní blasphemy ní Gẹ̀ẹ́sì, wípé ó sọ̀rọ̀ òdì sí ẹ̀sìn Islam àtàwọn tó lẹ́nu ń bẹ̀. Ṣé ẹ̀ṣẹ̀ náà kọ́ leléyìí níwájú òfin?
Lábẹ́ òfin, tẹ́ bá ní èèyàn kan ṣe nǹkan kan sí ẹ, èmi ò lọ lórí ẹ̀sùn tó fi kàn án, bóyá ó ṣe é, bóyá kò ṣe é, torí pé ó ti wà nílé ẹjọ́. Ilé ẹjọ́ ló máa fìdí ẹ̀ múlẹ̀. Then kí ni definition pé wọ́n bànìyàn lórúkọ jẹ́? I might not know their own definition, but ohun tí ènìyàn ò ṣe tá a parọ́ ẹ̀ mọ́ ló ń jẹ́ ìbanilórúkọ jẹ́. If tí a bá sọ pé ẹni sọ nǹkan kan nípa ẹnikẹ́ni nínú orílẹ̀-èdè Nàìjíríà àbí nílẹ̀ Yorùbá, you know I'm not me o, I'm not particular about anybody now. Tó ń bá sọ wípé ẹni ìpò sọ̀rọ̀ kan tí ò dáa, ẹ jẹ́ kó fi ó béèrè lọ́wọ́ ẹ̀ lọ́nà tó tọ́. Then tí n bá sọ wípé ẹ jí aago ọwọ́ mi, ẹ̀yin lẹ mú aago ọwọ́ mi yìí, tán dẹ̀ wo àpò yín, tán bá ba níbẹ̀, ṣé ìbanilórúkọ jẹ́ lélẹ̀? If there's a concrete evidence to prove then wípé mo ra aago yìí, mo dáná sun, tó bá jówó ọwọ́ mi ni mo fi rà á, tó ò bá tọ́ lójú àwọn tó ṣe aago yẹn, ẹ jẹ́ káwọn fúnra wọn sue me to court that I destroy my own property that I purchased with my own money. I don't believe it's a sin. I don't believe it's a sin. Then kẹ́nìkan wá máa nà mí pé mo ìka tí mo fowó ara mi rà pé mo bà á jẹ́, kọ́ wá máa fìyà jẹ mí lórí, is an infringement of fundamental right tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Thank God for the likes of Ọmọyẹlé Sowore and my leader, the chairman, Board of Trustees of Community for the Defence of Human Rights, Barrister Fẹ́mi Falana SAN, tí wọ́n ti dìde sí ọ̀rọ̀ yìí. Èmi dẹ̀ mọ̀ pé nígbà tó bá máa tó bí ọ̀sẹ̀ díẹ̀ sí, a máa rójú ohun tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n ohun tó ń dùn mí ni wípé kẹ́ má jẹ́ ká dá ìjà ẹ̀sìn sílẹ̀, kẹ́ má jẹ́ ká gba ìjà ẹ̀sìn láàyè. Oníkálukú bá ń ṣe tiẹ̀, ojú ọ̀run tẹ́yẹ fò láì faragbára even gan pẹ̀lú sùúrù. Dẹ́ ẹ̀sìn Islam tèmi mọ̀, ẹ̀sìn àláfíà ni, ẹ̀sìn tí kì í kórúgùdù sílẹ̀ ni, ẹ̀sìn tí kì í, ẹni tó bá ka Quran dáadáa, ẹ̀sìn tí kì í bá ọmọ làkejì jà ni. Nínú ilé mi, mo ní Bíbélì, mo dẹ̀ ní Quran, torí èmi náà gbàgbọ́ nínú Quran. Mo ń kà á kémi lè ní àlàyé ìwọ̀nba ìmọ̀ nípa ohun tó wà nínú ẹ̀. Mo dẹ̀ gba aláàgbọ́ torí òun ló dá gbogbo wa. Tí kò wá síbi tí Quran ti sọ wípé torí pé ẹnìkan bó ṣe dúkìá ẹ̀ bó ṣe wù ú pé ká lọ máa pa àbí ká máa ṣe nǹkan kan sí. Ní ibì kan nínú ìwé mímọ́ tí wọ́n sọ pé Gideon lọ bà òrìṣà jẹ́, ó ṣe kíní kan. Gideon sọ pé tó bá jẹ́ òótọ́ òótọ́ ni òrìṣà yìí ṣe kíní kan, ó ní ẹ jẹ́ kó jà fún ara ẹ̀, ẹ jẹ́ kó jà. Ọlọ́run yìí kì í ṣe Ọlọ́run tá à ń gbè níjà. Ọlọ́run aṣúre ní gbèjà Ọlọ́run. Ọlọ́run tó ra ẹ̀ gbè níjà. Bí tàǹtọ́ lọ àbí ta ni Ọlọ́run tó bá ṣe ohun tó ti lòdì sí ìlànà Ọlọ́run tó dá ayé àti ọ̀run, Ọlọ́run yóò fìyà jẹ ẹ́. So èmi ń wo òye wípé tí ìjà yìí bá lọ bẹ́ sílẹ̀, ẹ má dẹ̀ gbàgbé àwọn kan wà tó jẹ́ wípé wọ́n ń dúró de ibi tí làásìgbò ó ti ṣẹlẹ̀ káwọn lọ́wọ́ ọmọ kan fi dà lóru. Nínú kílùú dàrú làwọn kan ti máa ń jẹ. Ká má jẹ́ kírú ẹ̀ kó ṣẹlẹ̀.
Lára ẹ̀sùn tí wọ́n tún fi kàn án náà ni wípé ó fẹ́ dá wàhálà lẹ̀ sílùú Ìlọrin pẹ̀lú bó ṣe ń sọ̀rọ̀ nípa ọdún ìṣẹ̀ṣe tí wọ́n fẹ́ ṣe nílùú Ìlọrin, tóun fúnra ẹ̀ tó ń sọ pé òun ó wà ńbẹ̀, òun á wá síbẹ̀, kò sì sí tí ó ṣẹlẹ̀ sóun. Ṣé ẹ̀rí yẹn náà bíi pé irú ìlú Ìlọrin tí wọ́n ti ń sọ pé Islam làwọn ń ṣe, pé ẹnìkan wá jẹ́ bí oníṣẹ̀ṣe fẹ́ wá bẹ̀ yàtọ̀ sí òun, ẹ lè generalize ẹ̀, ojú wo lẹ fi wò yẹn?
Báyìí wọ́n ti ṣe ọdún ọ̀hún báyìí, wọ́n dẹ̀ ti achieve aim wọn. Bẹ̀mí sọ pé kò yẹ kó rí bẹ́ẹ̀ ni. Tó bá ṣẹ̀ wọ́n, mi ò ní kán mọ́ mu tán bá ní enough evidence láti establish fact yẹn wípé òótọ́ ló ṣe ohun tí kò yẹ kó ṣe. Ṣùgbọ́n ọ̀nà tí wọ́n gbà mú ní gbogbo ayé ń sọ wípé ó lòdì. Èmi ò ń ṣe oníṣẹ̀ṣe. I am an activist.
Ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn. Tí wọ́n bá dẹ̀ ń tọ́jú àwọn ajàfẹ́tọ̀ọ́ tẹ ẹ̀tọ́ àwọn ènìyàn mọ́lẹ̀ báyìí, tí a bá wà nílùú tá a bá sọ̀rọ̀, ó jẹ́ pé a kì í ṣàfẹ́tọ̀ọ́, afẹnujáfàjáfàjàfẹ́tọ̀ọ́ la jẹ́. Bẹ̀tà wa máa dúró ti ohun tó máa ṣẹlẹ̀ nílé ẹjọ́. A máa wo ohun tó máa ṣẹlẹ̀ and a máa dẹ̀rí to the conclusion kí òfin kó sa ipá tiẹ̀, kí ẹnikẹ́ni má dẹ̀ lo, má rò pé wọ́n lè lo ọwọ́ kan níbikíbi. Tó bá jẹ̀bi, kí òfin fìyà jẹ. Tí ò bá dẹ̀ jẹ̀bi, kó fi ó tú sílẹ̀.
Ǹjẹ́ lòfin faramọ́ àbí ó farahàn nínú òfin wípé kí àwọn olùgbé agbègbè kan kí wọ́n kóra wọn jọ láti pè fún pé níbí yìí o, irú ẹ̀sìn báyìí la fẹ́ fààyè gbà, irú ẹ̀sìn báyìí la fẹ́ kọ̀yìn sí?
Nílẹ̀ Yorùbá wa yìí, Nílẹ̀ Yorùbá wa yìí, mi ò tí ì gbọ́. Bóyá ó ti wá ṣẹlẹ̀ tèmi ò tí ì mọ̀, pé bóyá a rí ìlú kan tó sọ pé a yà á sọ́tọ̀ fún oníṣẹ̀ṣe, a yà á sọ́tọ̀ fún Kìrìsìtẹ́nì, a yà á sọ́tọ̀ fún mùsùlùmí. Then ní gbogbo ìlú láti máa ń ní percentage ẹ̀sìn kan tó máa ń pọ̀ ju ibì kan lọ. Ẹ worú Èkìtì State, Ondo State, a ní larger percentage of Christians ju àwọn Muslim. Ní Òṣogbo tó jẹ́ olúùlú Ọ̀ṣun State, at least ìlú oníṣẹ̀ṣe níbẹ̀, tó bá ń ṣọ̀ṣun Òṣogbo báyìí, máa mọ̀ pé kínní. So ṣé káwọn tó wà lóṣogbo náà sọ wípé torí pé àwọn pọ̀ ńbẹ̀ yẹn kọ́ ni wọn ò gbọdọ̀ rí Christian kankan, wọn ò gbọdọ̀ rí Muslim kankan? Ṣé kò ní dogun pé ẹ pọ̀ níbì kan? A gbà pé mùsùlùmí pọ̀ nílọrin, it's a fact tí gbogbo èèyàn máa, it's obvious, ó hàn gbogbo wa rí bẹ́ẹ̀ pé ẹ pọ̀. Minority yẹn gan òun ló máa fi fún yín lágbára. Ẹ sì lè, tẹ́ ẹ bá fi sùúrù mú wọn, tẹ́ ẹ sì lè sọ wọ́n di ara yín. Ẹ bọ́ ìṣe bí Abdulateef gangan lórúkọ ẹ̀ yẹn, tẹ ta lọ́lọ́run, ọmọ Muslim ló ń fúnra ẹ̀. Ohun tẹ́ ẹ sì lè dàgbà padà ni, ohun tẹ́ ẹ sì lè fọgbọ́n mú ni, ohun tẹ́ ẹ sì lè dọ́gbọ́n fàmára kẹ́ ẹ sọ pé kí ló ń bí ẹ nú, kí la ṣe, kí ló tiẹ̀ mú ẹ kúrò nínú Islam. Irú nǹkan wọ̀nyí, kẹ́ tó mọ ohun tó ń ṣẹlẹ̀, irú ìṣẹ̀lẹ̀ tá à ń sọ yóò ṣẹlẹ̀ nínú Bíbélì. Arákùnrin kan kò ní ìgbàgbọ́ nípa pé à ń wàásù Kristi, kò ní gbàgbọ́ pé à ń ṣẹ̀ṣì Christian. Ṣe ló máa ń kó àwọn èèyàn tá lọ lu àwọn Kristẹni bolẹ̀ níbi tí wọ́n bá ti ń ṣe ìwọ́de ìsọjí.
Ṣé ìṣe Sọ́ọ̀lù lẹ́ ń sọ̀rọ̀?
Sọ́ọ̀lù ni. Níbi tí wọ́n bá ti ń ṣe ìwọ́de ìsọjí, á pa wọ́n, á ṣe wọ́n, á ṣe wọ́n léṣe, á tú gbogbo ibẹ̀ ká. Pẹ̀lú ọgbọ́n, pẹ̀lú agbára Ọlọ́run, Ọlọ́run mọ bó ṣe sọ. Ọlọ́run wá wòye pé arákùnrin tó ń ṣiṣẹ́ fún èṣù, tẹ̀sù gba ọkàn ẹ̀kan tó yìí sí Sàtánì, tí Sàtánì gba ọkàn ẹ̀kan tó yìí, tó bá ta bá lè yí padà, irú iṣẹ́ tó ń ṣe fún Sàtánì, tó bá tún lè máa ṣe fún èmi Ọlọ́run, ah, iṣẹ́ yìí máa lágbára. Wọ́n wá yí padà. Ǹjẹ́ mọ̀ pé spirit tó fi ń da agbo onígbàgbọ́ rúgbà yìí ló tún wá padà lò tó tún fi ń pèrò sínú agbo onígbàgbọ́? Ó bá àwọn likes of Apostle Peter, Apostle Andrew, Apostle, a lot of apostles ló bá ń bẹ̀. Ó ṣiṣẹ́ yẹn jù wọ́n nígbà tó ń fọgbọ́n yí padà tó di Kristẹni. Ẹ ṣe fọgbọ́n yí arákùnrin yìí padà kó di Muslim. Èmi jẹ́ nìkan tó yẹ pé mi ò ní ìgbàgbọ́ ká sọ wípé kẹ́ni tó máa ṣe Muslim kó padà di Christian, kẹ́ni tó ṣe Muslim Christian kó padà di Muslim. Ohun tó bá ti wo oníkálukú lọ́kàn, ọlọ́mọ ìdí tó fi fàyè sílẹ̀ pé káwọn kan ṣe Muslim, káwọn kan ṣe Muslim. Then Nàìjíríà ń bíbá láti gba wèrè mẹ́sìn. Wọ́n ṣò àwọn fídíò kan lórí social media lẹ́nu ọjọ́ mẹ́ta yìí níbi tí àwọn father, reverend fathers, Pẹ̀lú àwọn àfà tí wọ́n jọ ń gbàdúrà papọ̀.
Pope. Kódà bàbá wa, Professor, ọ̀jọ̀gbọ́n kan wà tó jẹ́ onífá, ó ṣe ìwúre ifá fáwọn póòpù nínú gbọ̀ngàn ńlá.
Wọ́n dẹ̀ gbà. So tí a bá lè jọ máa gbé, ẹ̀sìn yóò lè tó báyìí níbi tí wọ́n ti mú ẹ̀sìn gan wá sórílẹ̀-èdè yìí. Kí ló dé tá a gba gbogbo nǹkan lọ́nà òdì? Bá máa ṣe 419, wọ́n á ṣe sódì. Bá máa embezzle owó, wọ́n á embezzle ẹ̀ sódì. Bá máa ṣòṣèlú, wọ́n á ṣe sódì. Kí ló dé tó jẹ́ pé òdì? Ta ló fi wá bú ní Nàìjíríà? Who caused us? Who caused us? Ó ti ń dàbí ẹ̀gún. Gbogbo nǹkan la máa ń ṣe sódì. Tẹ́ ẹ bá máa ṣe gbàgbọ́, wọ́n á ṣe sódì. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ báyìí, kàkà kí wọ́n lọ ibi iṣẹ́ wọn láàárọ̀, kán fàbọ̀ wá sí lọ́ọ̀ nírọ̀lẹ́, wọn lọ́lọ́run ní kán jòkó sí ṣọ́ọ̀ṣì fún oṣù 5, 6, 7. Kí náà fẹ́ máa jẹ?
Wọ́n lọ sórí òkè.
Wọ́n lọ sórí òkè.
Yàtọ̀ sí pé ẹ jẹ́ activist, wòlíì mà níyìn.
Bẹ́ẹ̀ ni sà.
Bíbélì sọ pé ọwọ́ tí kò ṣe kò yẹ kó jẹ. Kí lẹ fẹ́ máa jẹ nígbà tẹ́ bá fiṣẹ́ sílẹ̀? Wòlíì ká máa brainwash yín pé tẹ́ bá lè fóun ní 50 million, pé ẹ máa rìn lọ́n títí ẹnìkan fún yín 20 million. This has been the heresies tí wọ́n preach all over the pulpit. Wọ́n ti divide pẹpẹ Ọlọ́run, and God is not happy with this, most especially ibikíbi tó bá jẹ́ pé a ti ń ta ti ń dojú nǹkan rú. Ọlọ́run ò gbé níbi rúdurùdu. So I believe it's high time ká ronú wa, ká pera wa wálé. A lè jọ gbé pọ̀ ní àlàáfíà, kí mùsùlùmí máa ṣe ọdún iléyá, kí Christian débẹ̀, ká jẹ ẹran àgbò, ká jọ jó, ká yọ̀, ká mu minerals, kó ń kálukú padà sílẹ̀. Gbà táwọn náà bá tún ṣe Christian Christmas, ká pe imam, ká pa àwọn àfa ẹwà ẹjẹ àjọ jẹun, ká jọ jẹ rẹsì. Ojú àwa ti Sátánì, ojú àwa ti Sátánì. Iye alàgbà Paul sọ nínú ìwé mímọ́, nínú Bible, ó ní bí wọ́n bá gbóúnjẹ kan wá fún ẹ tó o mọ ṣọ́ọ̀ṣì bí tó ń jẹ yẹn ti wá, má béèrè. Tẹ́bi bá ń pa ẹ́, ó ní kó yà sí má kó jẹun. Ṣùgbọ́n àdìmọ́ tó bá ti ń béèrè pé ṣé kì í ṣe àwọn olóró ló ṣe kíní kan, ó ní ẹ̀rí ọkàn ló máa máa fún ẹ ní problem. Àlàáfíà ló yẹ ká gbà láàyè, ká má dẹ̀ jẹ́ kí orílẹ̀-èdè kó bàjẹ́. Ilẹ̀ bàbá wa ní o. Àwọn Saudi, àwọn ló ní Islam. Àwọn Rome, àwọn ló ní Christianity. Ilẹ̀ tiwa ní bá a bá jà, bá a fọ́lé, bá a jó títì, bá a jó gbogbo ẹ̀, kò kan Jerusalem o, kò dẹ̀ kan Saudi. Àwa náà la tún máa bá àyè tó bá ń lọ sẹ́dẹ̀ kó má bà ẹ̀dẹ̀ jẹ́, ká má dẹ̀ torí ẹdẹ ká bà ẹ̀dẹ̀ jẹ́. Ẹ̀sìn yìí, ohun tó ń kálukú ń fẹ́ ló gbà. Òfin gan sọ wípé ohun tó bá wù ẹnu mẹ́tẹ̀ẹ̀ta is the three major religion tó wà ní Nàìjíríà. That's the three. We have about 306 religions all over the world. Báyẹn sọ pé mùsùlùmí àti Christianity àti ìṣẹ̀ṣe tó ń sọ yìí, kò ṣe mọ̀ pé kò sí ní tí ń jọ bẹ́ẹ̀ ní China, kò sí ní tí ń jọ bẹ́ẹ̀ ní India. Àwọn náà lẹ́sìn tiwọn tó tún yàtọ̀ sí gbogbo ìta ń ṣe. Wọn kálukú ń ṣe tiẹ̀. Ohun tó o gbàgbọ́ nìyẹn. Ìgbàgbọ́ mi ò yẹ kó pa yín lára, ìgbàgbọ́ tí náà ò yẹ kó pa mí lára. Ẹ má jẹ́ ká jẹ́ kí ẹ̀sìn kó fa ìjà nílẹ̀ Yorùbá. Ọmọ ìyá ni wá o. Àwọn Haúsá wa máa fi wá ṣe yẹ̀yẹ́. Òkè Ọya la ti gbọ́ tẹ́lẹ̀ tíjà sì máa ń wáyé. Kó wáyé ká mú délẹ̀ Yorùbá tó bá dé ṣe máa pẹ́ àfi bẹ́ẹ̀ pọ̀ púpọ̀ ń bí báyìí. Bọ́n ṣe ń para wọn tó lókè Ọya, wọn ò dín sí torí ará òkè Ọya kan ó lè bí 14, ará òkè Ọya kan lè bí 20. Ṣùgbọ́n àwa tá a bá ti àwa nígbà pé tá a bá ti bímọ, ká tọ́. So torí pé a fẹ́ tọ́mọ ẹ̀, ò jẹ́ ká bí ju méjì, mẹ́ta. Èyí tó bá bímọ tán bíbà, tó bá bí márùn gan-an, á tún máa bù ní pé àá, kí ló ṣẹlẹ̀? So ká má jẹ́ ká bọjọ́ ọ̀la àwọn ọmọ wa jẹ́. Ogun tá a dẹ̀ ń sọ kò dàbí ẹ̀kọ́, kò dàbí iyán o. Ìbẹ̀rẹ̀ ogun la máa ń mọ̀, kò sẹ́ni tó mọ ohun tí ó gbà. Ní ìgbà míì dẹ̀ rèé, ní ìgbà míì ọ̀lẹ ló máa ń rẹ̀yìn ogun. Òwe ńlá lọ̀rọ̀ yẹn o.
Ọ̀lẹ ní rẹ̀yìn ogun.
Nígbà púpọ̀ bẹ́ẹ̀ ni sà. Ọ̀lẹ ló máa ń rẹ̀yìn ogun. Alágbára á ti lọ, ọ̀lẹ á wá kẹ́rù ogun wálé. Òun ló máa túfọ̀ alágbára pé alágbára ti lọ. Wọ́n ní báwo ni wọ́n ṣe ṣe à ṣe bọ́ ọ̀lẹ ni.
Bí a torí kó fara pamọ́ ibì kan.
Ọ̀lẹ ṣàlè, ọ̀lẹ ló máa rẹ̀yìn.
Kò jẹ́ kó gun oko.
Kò jẹ́ kó gun oko. Ọ̀nà yóò kó gbà, ọ̀lẹ ṣàrẹ̀yìn ogun. Ẹni tó pèrè alágbára ńkọ́? Ẹ má dẹ̀ jẹ́ ń tàn yín. Bálágbára kan kú lónìí, mí ò hù lọ́la. Ìgbà kan ń lọ, ìgbà kan ń bọ̀, ayé yóò dúró sójú kan. Àrọwà tí mo fẹ́ pa fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá, jákèjádò ibi tí ẹ ti ń gbọ́ ètò yìí nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká pe ìpàdé àlàáfíà. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ò tí ì tó kó dogun, kò tó kó dìjà. Ẹ jẹ́ ká kóra wa jọ. There has been a time gan when I was on a radio program tí mo sọ fún àwọn èèyàn wípé tí a bá ní àbáṣepọ̀ Islam àti Christian, kájọ máa ṣèpàdé papọ̀, á jẹ́ kójú ti Sátánì ni, á tún jẹ́ kí ìrẹ́pọ̀ ó wáyé. Àwa fẹ́ bá débi wípé ọmọ mùsùlùmí ò gbúdọ̀ fọmọ Kìrìsìtẹ́nì, ọmọ Kìrìsìtẹ́nì ò gbúdọ̀ fọmọ mùsùlùmí, ọmọ oníṣẹ̀ṣe ò gbúdọ̀ fọmọ. Báwo nígbà tá a bá rìn súnmọ́ ara wa, tá à ń ríra wa lókèrè, tá à ń sá fúnra wa, báwo la ṣe fẹ́ bára wa sọ̀rọ̀? Báwo tó ẹ̀ jẹ́ pé a fẹ́ kẹ́ni yẹn kó gba ẹ̀sìn yẹn, báwo la ṣe fẹ́ jẹ́ kó rí ẹ̀sìn náà gbà? Ẹ jẹ́ ká ṣiṣẹ́ lórí ẹ̀.
Ẹ ṣeun gan ni, Comrade Dr. S.O.T. Robert, tí wọ́n tún jẹ́ wòlíì. Bó tiẹ̀ jẹ́ pé lónìí wọn ò jáde bí wòlíì, wọ́n jáde bí activist ni, nítorí pé ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni wọ́n. Àwọn sì ni wọ́n jẹ́ alága fún ìgbìmọ̀ àwọn tí ń jà fẹ́tọ̀ọ́ ẹni ní ìpínlẹ̀ Ondo lápapọ̀.
Defence of Human Rights Ondo State, yeah.
Ẹ ṣeun gan ni fún àwọn àlàyé eléyìí tí ẹ ti fún àwọn èèyàn, pàápàá gbogbo ọmọ Yorùbá jákèjádò. Títí ìgbà míì tá a máa pàdé, Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ bẹ́ẹ̀ bá bá wa rí màmá tí wọ́n ń pè ní Janet Adégbóyèga Ògúndáre ń ní orúkọ bàbá wọn. Ẹ dákun, ẹ kàn sí wa lórí WhatsApp number tẹ́ ń wò lọ́wọ́ ìsàlẹ̀ yẹn. Ẹ pè mí, ẹ lè pè mí lórí aago. Ṣùgbọ́n bí ẹ bá pè tí wọn ò bá gbé, ọ̀nà ló pọ̀ o. Ẹ fi àtẹ̀jíṣẹ́ orí WhatsApp sílẹ̀. Ẹ ṣeun o, títí ìgbà míì tá a pàdé, ire o.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàlí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tolúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà.
Ẹnìkan máa ṣàmì gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá wọ́n tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.